Lálàá lọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún, Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, tí gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùnbí Kẹ́ńtò, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégún Mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kejì dinner pẹ̀lú Ìgbòho, léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò voluntarily, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kẹ́hìndé Ìgè Àdùbí lórí +447 570 320 030, Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá, YSDM pẹ̀lú Yorùbá World Media, Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Gẹ́gẹ́ bá ti ṣe rí nínú advertisement tá a lò kọjá yìí, a rí i pé lénìí gangan, lénìí gangan, òun náà ni olóyè Ìgbòho, òun ni ó tún ṣe ọjọ́ ìbí tí a bí. Ẹ o, àwọn tí wọ́n jẹ́ Yorùbá gangan, original ọmọ Yorùbá tí wọ́n wà ní London, gbogbo wọn ti pèsè síbẹ̀ bìbà. Èmi náà, nǹkan kan ló ṣẹlẹ̀ tèmi náà fi sí ń bẹ̀. Àwa náà gbìyànjú pé ká lè lọ, àmọ́ Ọlọ́run ṣàkàdára pé àní síbẹ̀ ni. Àwa fẹ́ ká darapọ̀ mọ́ àwọn àgbààgbà Yorùbá. Program tí wọ́n ṣe fólóyè Ìgbòho, bí wọ́n ti ṣe sọ́rẹ̀ẹ́ o, bí ó ti ṣe lọ lónìí rèé lágbára Ọlọ́run. Bọ́n bá sì ṣe é ṣe làwa náà láti máa gbé fún yín live and direct. Ṣùgbọ́n preparation rèé, ohun tí wọ́n sọ nípa rẹ̀, ẹ jẹ́ ká lọ wò ó.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òun ló láyé lọ́lọ́run, òun ló lohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, kábíyèsí. Àwa la ṣe ọdún tó kọjá, a tún ṣe before then, a tún ṣe before then, eléyìí náà tún dé. Ọ̀pọ̀ ọ̀nà bí wọ́n tàn sí láyé mọ́, a fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni. Ayé ọpẹ́ òun ló yẹ fún gbogbo wa. Mo kí yín wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ìgbàkigbà yóò wùn tó bá wùn kí ètò yìí kó bá yín. Ẹ ṣe wá lóore, kẹ́ dẹ̀ ṣe bàbá wa Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ, kẹ́ ṣàwọn náà lóore. Oore tí ò ń ṣe pé wọ́n béèrè owó, wọ́n béèrè òbí. Ẹ bá wa share ètò yìí, ẹ dẹ̀ bá wa fi comment sílẹ̀ ńbẹ̀, ẹ bá wa kí wọn happy birthday. Ẹ dẹ̀ bá wa like ètò yìí. Now, èyí tá a fẹ́ mẹ́nu bà lọ́jọ́ títí òní, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, ẹ tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó, wọ́n ti wà níkàlẹ̀ láti tọ́ wa sọ́nà báwo ni ìrìn àjò náà, báwo ló ṣe fẹ́ rí. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa ti fi ti Ọlọ́run síwájú, nǹkan kan ò ní kíní kan séjò lẹ́sẹ̀. Mo mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, màmá sọ lọ́jọ́ mi. Ẹ̀kọ́ òun kójò lẹ́sẹ̀, nǹkan kan ò ní kọ́ wa lẹ́sẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ájíà, ẹ má jí òwe mi, ẹ jọ̀ọ́. Òkè wọ́n ti kọ́lẹ̀, òkè ó wà òkè rẹ̀. Mo fún yín nìyẹn, mo rí pé wọ́n ti ń kọ òwe mi sílẹ̀. Now, ibo la máa ti bẹ̀rẹ̀? Bàbá wa Ọmọborí Owó. Gbogbo àwọn tó ń sọ wípé ṣé Chief Sunday Igboho, ṣé nǹkan tó kàn lélẹ́yìí, à ń gbọ́ awuyewuye yẹn. Èmi máa ń sọ nǹkan kan, mo ní kí Chief Sunday Igboho, tó bá jẹ́ ẹ̀gbọ́n mi, tó bá jẹ́ bàbá mi, Tó bá jẹ́ pọ́kọ mi ni, bó bá jẹ́ uncle mi ni, nǹkan tí màá sọ tí Chief Sunday Igboho tó bá káwọ́ sókè, màá gbélù, màá jó. Kí ni reason? Ni wípé kẹlòmíì náà jáde, ká wá máa celebrate ẹ̀ lọ́gbọ̀n. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ibi táwọn bá ṣe dé yẹn, kẹlòmíì tún gbé láti ibẹ̀ bọ́. Nǹkan táwọn ṣe sílẹ̀ kò lè parun, torí pé nígbà tí Chief Sunday Igboho tán gbẹnu sí mic ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo ayé ló gbọ́, gbogbo ayé ló mọ̀ wípé ìlú kan wà o tó sọ wípé òun fẹ́ kúrò lára Nàìjíríà, ní gbogbo Áfíríkà, ní ìlú òyìnbó náà. Ẹ jọ̀ọ́, èyí tó ṣe sílẹ̀ kò lè parun. Tá bá wá sọ wípé wá ń fi ẹ̀mí ìmoore hàn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọmọ ọlọ́mọ ní Chief Sunday Igboho, ọkọ èèyàn kan, ọmọ èèyàn kan, uncle èèyàn kan, àbúrò èèyàn kan, ẹ̀gbọ́n èèyàn kan, olóríire tó wà ní. Kí ló wá kù? Kò yẹ ká wọn béèrè ogún, wọn béèrè òbí. Tá a bá wá máa celebrate wọn, ká tó wá sọ wípé òkè kan tún wá kún wa lọ́wọ́ wípé opportunity kan wà around, ká tún, because kò sí nǹkan tá a ṣe náà tíjọba Nàìjíríà tó ò gbọ́. Èyí tá à ń ṣe lórí ìkànnì lásán gan, ó ní àwọn tó ń sanwó fún, tó ń monitor in and out wa, gbogbo àwọn nǹkan tá à ń sọ. Ká ẹ̀ṣẹ̀ má wàá sọ wípé èyí tá a ti wá ń gbégbèsè láti bí oṣù 6 ń sìn láti béèrè àṣẹ lọ́wọ́ ìjọba Bìrìtìkó, ó wá jẹ́ wípé just small time ní bàbá Tinubu lòún bọ̀ ní London. Ìgbà tó tún yá ń sìn, wọ́n ní káwa cancel ẹ̀ bọ́. Wọ́n ti àwọn náà ti mọ̀ wípé èyí tó wà nílẹ̀ ó kọjá pé kéèyàn cancel nǹkan kan. Ẹ understand sí títorí ẹ̀yin tẹ́ sọ wípé kí ṣe nǹkan tó kàn wá, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé ojú ń kọ́ yín, ẹ fún wa ní ọ̀nà tá a tún lè gbé gbà. Ẹ understand? Àwọn ìlú kan wà, á bá wọn lẹ́nu ẹ̀ ni. Ayé gbóhùn Yorùbá Nation ju tiwọn lọ. Kò dẹ̀ tí ì sú wọn, kò tí ì rẹ̀ wọ́n. Rome is not built in a day. Mo máa tún máa ń tẹnu mọ́ nǹkan kan: ẹni tí ò tó nínà tó bá dènà deni, àjẹkún ìyà ló máa jẹ. A ti ṣe a lot of mistakes. Tí a bá wá ní sùúrù, Ọlọ́run má jẹ́ á jẹ àjẹkún ìyà. Òun ni nǹkan tẹ́mi rò pé bóyá mo lè sọ bọ̀. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fún ọlọ́gbọ́n. Mo dẹ̀ mọ̀ pé ọlọ́gbọ́n ni gbogbo wa. Ẹ jẹ́ kí n fà á sí ọwọ́ àwọn ìyá, ẹ jẹ́ kí n dá padà sí ọwọ́ bàbá Ọmọborí Owó, àwọn ọlọ́mọ ẹni tó máa pè next. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì. Ẹ má gbàgbé láti bá wa like, ẹ má gbàgbé láti bá wa share. God bless you, one love.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ rí ẹ̀yin èèyàn wa, ohun tá a jọ ń ṣe yìí, Yorùbá bọ̀, wọ́n ní ìsíwò ìwòrìwò, ohun tá a bá dìjọ wò báyìí, wọ́n ní gígùn báyìí, òun náà ni ó máa ń gún. Máa fi àsìkò yìí, màá lọ pe Hajia Queen Ara, torí wípé àwọn nǹkan tí gbogbo wa jọ ń sọ yìí kì í ṣe fún àǹfààní tiwa nìkan, kì í ṣe àwa nìkan ńlá lẹ́tọ̀ọ́ sí kinní yìí, ṣùgbọ́n bí kì í ṣe wípé fún ìran Yorùbá pàápàá, ní tó jọjọ mọ́ ìran Yorùbá ni. Ohun tá a jọ gbé dání yìí fún ìran Yorùbá ni. Màá lọ pe Hajia Queen Ara, àwọn náà bá wa dá sí i kó tó di pé a tún wá tẹ̀síwájú lọ́pọ̀lọpọ̀ kàmẹ́ ṣe Hajia Queen Ara.
Ẹ ṣé, mo kí gbogbo ilé o. Ẹ kú ètò. Bàbá Ọmọborí Owó, ẹ kú iwájú. Dr. Zabby, mo kí yín. Mummy Ọyáwọlé, mo kí Ọyálọ́wọ̀, mo kí yín. Mummy Tóyìn Ọláoyè, mo kí gbogbo yín. Mo dẹ̀ kí àwọn tó wà lórí YouTube náà àti àwọn tí wọ́n ń wò wá ní gbogbo níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ ṣé, ẹ kú kalẹ̀. Ẹ lọ́wọ́ báyìí, nígbà tí bàbá Ọmọborí Owó tó bá kù ṣẹ́jú díẹ̀ kí on the 10 máa pé, on the 10 ti pé lọ́dọ̀ tí bàbá Ọmọborí Owó, àbí mo parọ́? After 12 lẹ́wà, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ náà dẹ̀ ní Japan àti àwọn ìlú káàkiri díẹ̀ díẹ̀ káàkiri lọ.
Ẹ̀rọ kù díẹ̀. Ó sì kù díẹ̀.
Irú Japan nísìn,
Ó kù ìṣẹ́jú bóyá bí 20 ìṣẹ́jú báyìí.
irú Japan nísìn, wọ́n ti wà ní on the 11, wọ́n ti wà ní 11 gan pàápàá. Kọ́lọ́run kó ṣàánú. Ọlọ́run. Ẹ a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń ra ticket, nítorí pé ní ọ̀la, ní on the 11 tó jẹ́ Friday, ìjọ yẹn la fẹ́ ṣe ọjọ́ìbí, la fẹ́ kó ẹnu jọ fún gbogbo ọmọ Yorùbá tí ó ṣe gidi, gbogbo àwọn olólùfẹ́ bàbá wa Sunday Igboho, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ ìlú wọn, Gbogbo àwọn tó gbà pé bàbá yìí ó ti ṣiṣẹ́ takuntakun, gbogbo àwọn tó mọ̀ pé wọ́n deserve ẹ̀, òun ló ṣe jẹ́ pé a lọ gba hall kálá pè ní 1,000. Èèyàn èèyàn la fẹ́ àférò. Àwọn tí wọ́n mọ yìí, tó jẹ́ ọmọlúwàbí, tó mọ yìí bàbá Sunday Igboho, àwọn la pè. Ticket yẹn ó kù 11 kí a fi pé. Olóríire èèyàn, ẹ̀yin tí ẹ bá ń gbọ́ tẹ bá ń gbọ́ broadcast yìí, gbogbo wa lolóríire. Tá a bá wà nílùú UK, tẹ́ ẹ bá tí ì ra ticket yín, ẹ lọ rà á o, torí níjọ́ yẹn pẹ́pẹ́yẹ máa gbé ọmọ pọ̀n. Ẹ tiẹ̀ ní àǹfààní láti rí olóyè Sunday Igboho sí ojú méjèèjì báyìí. Ẹ rí àǹfààní láti jókòó, láti jẹun pẹ̀lú wọn. Ẹ ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀ nílùú UK. Oríṣiríṣi ètò náà la dẹ̀ tò jọ. Mi ò ní bẹ. Tó bá wá di ọjọ́ on the 12, ìgbà yẹn gan-an òun ni bàbá pálábárí ibẹ̀. Ìjọ yẹn gan-an ni rally 1 million march ni. Ó dẹ̀ ṣeé ṣe gan ká pé 2 million, tó àmọ́ Yorùbá tá a wà nílùú UK, a tó 5 million. A fẹ́ kí gbogbo wa tú yáyá, ká tú yàyà bí a ṣe máa ń ṣe rally, torí nínú gbogbo ìlú, UK number one nínú rally tó yẹ pé èrò máa pọ̀ tó máa dàbí omi. Bẹ́ẹ̀ ni, àti pé ẹ mọ̀ pé ìlú yìí gan-an ni wọ́n ti dá wa lọ́rùn, àwọn gan-an ni wọ́n so wá pọ̀. A máa dọ́dọ̀ prime minister, a máa dé parliament wọn, a máa débi tó jẹ́ kó ká dé, a dẹ̀ máa dé Nigeria House náà. Èyí tá à ń sọ wípé bàbá Tinubu ó wà around, ìwòsàn ní bàbá Tinubu wá fún, kò rújú. Ṣé nǹkan tí bàbá Tinubu gan tó ń dá sí lẹ́nu ọjọ́ mẹ́ta ó pọ̀ jù? Mo kí Kóìkì, Kóìkì náà ti wọlé. Bàbá Tinubu wá fún ìwòsàn ni, kò wá fún kí ló kàn pẹ̀lú tiwa. Ó ń ṣe tiẹ̀, à ń ṣe tiwa ní, and self-determination is our right, so kò sẹ́nì kankan tó lè gbà yẹn lọ́wọ́ wa. Bàbá Tinubu ò wá fún wa. Ṣó fẹ́ bá a ṣe rally ni? Ìgbà kan lọ ní Gani Adams náà wá, Gani Adams wá ṣe tiẹ̀, gbogbo wọn wá ṣó ara wọn ni. Bọ́ bàbá Tinubu, ìwòsàn ni bàbá Tinubu wá fún. Torí bẹ́ẹ̀, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Ibi bẹ́ẹ̀ ó ṣe bíi ti Nàìjíríà o. Ibi kì í ṣe bíi ti Nàìjíríà. Olórí ẹni tó ń ṣe rally náà, tó jẹ́ coordinator ọbẹ̀, wọ́n ti wà níkàlẹ̀. Wọ́n á tún fún wa náwọn nǹkan tá a máa ṣe níjọ́ rally yẹn. Bó ṣe jẹ́ pé àwọn àgbà wa gan àtò wọn kà wọ́n yẹ, kì í ṣe pé bóyá a máa kàn sọ pé kí wọ́n wá. A dẹ̀ ti wá wọ ọjọ́ náà níjọ́ yẹn, wọ́n lóòrùn máa rọ̀ dáadáa, kò ní sójò. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ tún ní fleece. Máa fà ìyẹn lé mummy Ọláoyè kó ṣàlàyé fleece fún wa, ìyẹn nǹkan tí a fẹ́ wọ̀, kí wọ́n ṣàlàyé fún wa. Mo dẹ̀ mọ̀ pé mọ ẹ daddy bàbá Ọmọborí Owó, ẹ ní fleece yẹn náà, ẹ lè bá wa gbé sí ojú ìwòran kí àwọn èèyàn rí. A sì ní fleece sílẹ̀. Kódà nígbà tá a tà á tán, àwọn míì ṣẹ̀ṣẹ̀ dé ní èní ni, nítorí a ti ta àwọn first batch tán. Ìgbà táwọn èèyàn ń béèrè, a tún ṣe ìmíì wọlé, ó tún ti dé ní èní, ìmíì tún bọ̀ lọ́la. Torí ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí á jọ pọ̀ níbi rally yẹn. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Màmá Wọláoyè, ẹ jẹ́ ká gbé fún wọn kí wọ́n ṣàlàyé fleece yẹn fún wọn, iye tí wọ́n ń tà á, àti pé ní ìsìn àlè post mọ́. Ó yẹ gbóhùn sókè, Màmá Ọláoyè. Mr Koiki, Mr Ọmọborí Owó, ẹ bá mi pé tó bá kàn létà lẹ́yìn Màmá Ọláoyè.
Okay. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi lórí ìkànnì. Mo kí gbogbo àwọn Yorùbá World Media fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Wípé Ọlọ́run ọba ọlọ́jọ́ òní yóò jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wá sí ìmúṣẹ. Ojú ò dẹ̀ ní tì wá, àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín. Àmín.
Mo fi àkókò yìí náà, mo fi kí bàbá mi Májàsọ́lá, Dr. Májàsọ́lá Ìgbòho Òòṣà, wípé ẹ kú ìmúra ọdún ọjọ́ìbí yín. Ọlọ́run á mú ọjọ́ kò.
Àmín.
Gẹ́gẹ́ bí àwọn ìyá mi tí wọ́n ṣe sọ̀rọ̀ síwájú nípa ayẹyẹ tí a fẹ́ ṣe ní ọjọ́ Friday.
Ìwọ̀nba ticket tó kù, a fi àkókò ìpè àwọn èèyàn wípé kí wọ́n darapọ̀ mọ́ wa, nítorí pé kí ni wọ́n ní, èèyàn èèyàn la pè, kò ń ṣe èrò. So Ọlọ́run á dẹ̀ mú ọjọ́, á mú ọjọ́ kù. So tí ọjọ́ ìbí èèyàn, àwọn èèyàn tí a pè, ticket la fi pè wọ́n, kò kí ń ṣe fún gbogbogbò, nítorí pé kí ni, a ti sọ síwájú pé àwọn tán bá fẹ́ wá, so wọ́n ní láti ti book fún ticket ni. So ticket yẹn ti fẹ́ tán, ìwọ̀nba tó kù ni màmá mi Hajia Queen Ara ti ṣàlàyé yẹn. So à ń expect ẹ̀yin tí ẹ bá tún fẹ́ join wa láti ti mú ticket yẹn kó tó tán. Nípa ti fleece tí wọ́n mention sí, fleece yẹn wà fún ọjọ́ rally tó jẹ́ ọjọ́ Saturday, ọjọ́ 12 oṣù kẹwàá nínú ọdún yìí. So a pè ará, a pè gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá láì dá ẹnìkankan sí wípé kí wọ́n join wa. So ká tó ṣe tán, àwọn nọ́mbà tí ẹ máa pè láti wá darapọ̀ mọ́ wa láti ra fleece yẹn, wọ́n máa fi sí ojú ìkànnì. So fleece yẹn ò dẹ̀ ṣe nǹkan tó wọ́n púpọ̀. Àwọn èjì àti àrùn tí wọ́n ń pè ní £25 òun ni wọ́n tà á. So ó dẹ̀ jẹ́ fleece tó jẹ́ pé ó warm tí a lè wọ̀, tó jẹ́ pé tá a bá ti wọ nǹkan kan kékeré sí abẹ́ ẹ̀, so á lè keep wa warm fún ọjọ́ yẹn, láti má jẹ́ ká tún máa gbé ẹrù aṣọ jacket kankan káàkiri. So wọ́n máa fi àwọn numbers yẹn sí ojú àwòrán tí a bá ṣe ń ṣe ètò yìí lọ. So àti ẹni tó bá tún wò ó lẹ́yìn ètò yìí náà, so láti lè pè wá, láti lè wá gbà, láti lè ra èyí tí ẹ bá fẹ́. Ẹ lè ra méjì, ẹ lè ra mẹ́ta, ẹ lè ra bí ẹ bá ṣe fẹ́ láti fún àwọn olólùfẹ́ yín náà. Kò pọn dandan kó jẹ́ ẹyọ kan. Àwa tá a wà nínú ilé yìí náà, a rà ká fún àwọn olólùfẹ́ wa míì láti lè wọ̀ wá síbẹ̀ níjọ́ yẹn. So kò jẹ́ nǹkan tí mo fẹ́ sọ nípa ti fleece yẹn. So Ọlọ́run á mú ọjọ́, á mú kù lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, bàbá wọn borí owó, over to you.
Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ̀yin yẹn wá tí ẹ̀ ń wò wá, adúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ẹ ṣé gan ni. Ó náà ni wọ́n ti ṣàlàyé fún wa yìí, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ó tún padà ṣàlàyé ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ jù báyìí lọ lágbára Ọlọ́run. Àmọ́ kó tó di pé màá bọ́ sí abala tó tún kàn ní orí ètò yìí, ẹ jẹ́ ká sáré dé ìpolówó ọjà wa náà.
Lálàá olùlọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún, Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, tí gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùnbí Kẹ́ńtò, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégúnmọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà, tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá, tó jẹ́ ọjọ́ kejì dinner pẹ̀lú Ìgbòho, léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìvoluntarily, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kẹ́hìndé Ìgè Àdùbí lórí +447 570 320 030, Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláòyè lórí +447 896018764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá, YSDM pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Ní àwa ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Now, kí ni gangan òun ni the question tí àkọ́kọ́ gbọ́dọ̀ béèrè wa. Òun ni à ń pè ní dinner for Ìgbòho. A dẹ̀ tún ń pè ní, ẹ bá mi reduce background noise ẹ jọ̀ọ́ díẹ̀. A dẹ̀ ń pè ní Yorùbá self-determination rally. Lákọ̀ọ́kọ́, tí a bá wo ìdí tí a ṣe gbétò yìí kalẹ̀, òun ni fún bàbá wa ọmọ Adéyẹmọ, but òun ni fún gbogbo ọmọ Yorùbá nílé àti ọmọ Yorùbá tó ń bẹ ní ẹ̀yìn odi under the leadership of Professor Adebanji Akintoye, ìyẹn the leader of the Yorùbá self-determination. Now, when tá bá wá sọ pé a fẹ́ ṣe dinner, ǹjẹ́ dinner yẹn ó ní any implication àbó ní any reason tá a ṣe fẹ́ ṣe dinner náà? Reason kan tó ní òun náà ni pé láti fi appreciate ẹ̀mí bàbá wa olóyè Ìgbòho ó ṣì wà láyé, torí pé expectation ọ̀pọ̀lọpọ̀, wọ́n rò pé olóyè ṣì máa wà nínú àhámọ́, ìyẹn àhámọ́ ìjọba Benin Republic. So even a lot of Yorùbá people, wọ́n mọ̀ pé olóyè máa jáde. Wọ́n rò pé bí a ti Tinubu tá àbájá, mò ń gbọ́ tí ìyá wa Ajia Queen tó ń sọ tí a dẹ̀ ní anything against, lóòótọ́ wà ní UK, a sọ̀rọ̀ lé lórí. So it is an appreciation fún ìgbésẹ̀ tí bàbá gbé láti ara pé a kátẹ̀ tó ní àpè wọ́n lọ ti bá wa dá sí i. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ akọni èèyàn nílẹ̀ Yorùbá. A dẹ̀ dúpẹ́ fún pé Ọlọ́run bá wa dẹ̀mí wọn sí. Ìyẹn la ṣe wá ní tá bá wá tẹ̀nà fẹ́ sọ fún lóyè bá fẹ́ ṣe rally ní UK, ǹjẹ́ kò dán kò jẹ́ nǹkan tí a lè fi appreciate wọn tó máa wú wọn lórí? Mo máa ń gbọ́ lẹ́nu Alájà Queen Ara tó tabakọ̀ náà, olóyè ya ẹ máa bọ̀, Yorùbá Nation, bàbá kí tó yẹ bá wa pè wọ́n kájọ wá ṣe ayẹyẹ yìí tí a dẹ̀ mọ̀ pé for 2 years ni olóyè fi wà ní Benin. Èmi ò láìkí máa lò pé wà nínú àhámọ́, ohun Ọlọ́run ló fi wọ́n síbẹ̀, torí pé tí Ọlọ́run bá ní àsìkò tó, ó tó náà ni. Now, the dinner kò ń ṣe dandan, but we hope that we can have as many people. Èmi rò pé ó yẹ ká tètè close ẹ̀, kò yẹ ká tún máa polówó pé àwọn kan fẹ́ ra dinner ticket mọ́ ní alẹ́ yìí, but tá a bá sì rẹni méjì, mẹ́ta, márùn-ún, mẹ́fà, up to 20, tẹ bá ní ẹ fẹ́ dinner ticket, ẹ gbọ́dọ̀ jẹ́ kó
A sì ní a sì ní A ní 11 tickets left, 11 left.
Mo ń gbọ́ yín mà. Àkótẹ́ tó 20, so that means pé we are talking about less than 11 people tó tún máa gbọ́ wa lálẹ́ yìí, tínú yín dẹ̀ yọ sí olóyè àti Yorùbá Nation, kẹkàn sí any of the media kẹ lè sanwó.
No, kò pé 20 o.
Kò sẹ́nì kankan tó máa wọlé without paying. Even àwa tá a ní èèyàn lórí lọ́tẹ̀, gbogbo wa náà la máa sanwó. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ká dúpẹ́ fún Yorùbá Nation tá a gbé dání tó ń pè ní self determination. Mo ò ní gbára wa lásìkò púpọ̀. Rally, èmi ṣàlàyé meaning rally is the gathering of people to talk about something, either a political or a freedom or nǹkan kan ń dùn wọ́n lọ́kàn. Nígbà tá a dẹ̀ ní nǹkan tá a fẹ́ fi jà, níta lè fi jà náà ní rally. But question táwọn èèyàn ń béèrè ni pé why in the UK? Ẹ má ẹ̀ka tẹ̀ sọ pé London, because London is the city. London ní engine room UK. Tí London bá ṣì yẹn exist, that means pé òun ni engine room. A lè gbé lọ sí Liverpool, a lè gbé lọ sí Birmingham, but the showcase of the world tó bá ń sọ pé UK, London ni. So kò ń ṣe pé à ń deliberately ṣe rally ní London. It is because it is the also the parliament building inú London ló wà. Ẹ̀mú yẹn dání. Ibẹ̀ ni wọ́n ti pàṣẹ amalgamation of Of Nigeria inú parliament ni, even though pé ó wá through the monarchy system. Ẹ̀mú yẹn dání sọ́wọ́. Inú London ni residency prime minister wa wà tí a mọ̀ sí Keir Starmer. Ó dàbí White House, ó dẹ̀ dàbí Aso Rock equivalent. So a lè gbé rally lọ sí outside London when these two important places are in London. Now, why from the BBC? A rí pé BBC is the British Broadcasting Corporation from the taxpayers' money. That means pé tá a bá pọ̀ ní bá a ṣe ń sọ pé a fẹ́ ká pọ̀, we would have the reason pé BBC gbọ́dọ̀ gbé nǹkan tá à ń sọ. Wọ́n wá máa gbé ní prime news time ní o, wọ́n máa gbé ní late ní o, because what they normally do is wọ́n ń fẹ́ gbé program ti Africa until after 10 o'clock lálẹ́. So àwa fẹ́ jẹ́ kó jẹ́ pé níjọ́ yẹn, with the crowd of the people that are coming, they will have no reason, no other option to either take it as a breaking news, because tẹ́rọ bá pọ̀, táwọn other news network bá gbé before BBC, tí BBC dẹ̀ jẹ́ pé àwọn ló wà níwájú wọn, ṣe mọ̀ pé ó máa jẹ́ ìtìjú fún wọn. Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn pé Olóyè coming to Manchester is a different thing entirely, is a visitation. Olóyè could go to any part of outside London, but we expect pé kí gbogbo ọmọ Yorùbá kó pàdé wa ní Saturday, ìyẹn ọjọ́ 12 nínú oṣù kẹwàá.
Kejìlá.
Yorùbá mi tún da díẹ̀ díẹ̀, ó ti pẹ́ láti lọ náà, but tí bá ṣì ń gbọ́ ti ọmọ borí owó àtàwọn tó kù, inú mi máa ń dùn pé mo ṣì ń catch up ní 2024. Now, ẹ má pè wá níjọ́ Saturday pé níbo ni venue again. Ẹ pè wá nísìnyí títí di ọ̀la, ọ̀túnla. Saturday yẹn kò ń ṣe pé níbo la ti fẹ́ ṣe rally. Ìyẹn wá jẹ́ gbà tí èmi náà dàbí ìgbà tẹ́ pé ní tó gbé nílùú ìrí ni, because Home Office tí gbogbo àwọn èèyàn ọmọ ilé ńlá tó bá ní ká wá gba ìwé yín ní àárọ̀ Monday, ó ṣeé ṣe ká lọ sùn síbẹ̀ níjọ́ Sunday, ká wábi tó wà. So mo bẹ̀ wá pé ká ṣe ìyẹn wá jẹ́gẹ́ bí free event, public event. Ètò wà tá ti ń wà liaison pẹ̀lú àwọn ọlọ́pàá ìlú yìí. Wọn ò ní yín tear gas kan nílùú yìí, wọn ò ní nàyàn lẹ́gba, wọn ò ní nàyàn ní kòbókò, wọn ò dẹ̀ ní dámi sí wa lára, torí ọmọlúàbí ọmọ Yorùbá aláwọn tó jẹ́ consultant tó ń gba up to half a million tó máa wà nínú rally. That means pé à ń san tax nílùú yìí. Ìyẹn ló ṣe máa fún wa ní ọlọ́pàá tó máa tẹ̀lé wa. Àwa náà dẹ̀ ti ní àwọn steward tó máa wọ high vis vest. Ẹ wọ́n wá tẹ̀yàn mọ́lẹ̀, nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ má fi ṣèbínú. Ibi térò bá pọ̀ sí, èèyàn kan fara gbá yín, nǹkan kan. Ẹ jẹ́ ká rántí pé ọmọlúàbí ta ti fi ń gbé nínú UK náà la fi showcase. We have 40,000 leaflets tá a máa fáwọn èèyàn wa. Ẹ má kó lọ sílé. Bá a ṣe ń rìn lọ lójú títì, àwọn tẹ́ ń pàdé ní along the route lọ́jọ́, àwọn ẹ̀yà tó jẹ́ ẹ̀yà oríṣiríṣi, because route yẹn busy la ṣe mọ̀ọ́mọ̀ mú route yẹn náà. Regent Street is one of the high brow area of London tí gbogbo Apple wà níbẹ̀ tó ti ń ta àmàpolówó nǹkan kan níbí báyìí, but it's a high end. That means pé ibi táwọn èèyàn tí wọ́n ń ṣe shopping ni. So tó bá ń gba leaflet wa, wá lè máa ní understanding nǹkan tá à ń ṣe. Now, we will then move from there, from the BBC, all the way to Trafalgar Square. Àwa ṣe gbẹ̀gbẹ́ láti dúró síwájú number 10 Downing Street. A lot of other surprises wà tán ní ká má sọ nísìn tó máa ṣẹlẹ̀ ní ìjọ yẹn. Kódà bí ṣe ń bá wa sọ̀rọ̀ báyìí, surprise kan ti gbé gbéra ní New York tó máa kanlẹ̀ sí London láàárọ̀ làmú tó ń padà lọ sí airport láàárọ̀ làbọ̀. A lè ṣí gbogbo aṣọ lójú eégún.
Láti lọ gbà.
Nígbà tó bá di bí á ní ọ̀la, tá a bá ti brief committee lálẹ́, tó bá ní ká go ahead, àṣàṣọ eégún yẹn ní orí world media ní emergency lọ́la. Èmi á ṣe látòrí world media. Tó bá fún mi ní go ahead, màá ṣe surprise yẹn jáde lórí world media láàárọ̀ ọ̀la. Kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ máa retí pé bóyá surprise yẹn máa jáde ní orí world media láti Heathrow Airport. Ẹni tó ti ń jà fọmọ Yorùbá as far back as 1968 ẹni tá à ń sọ yìí, àgbàlagbà ni wọ́n. Bí ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ti ń lọ sí airport báyìí láti New York, wọ́n máa dé bíbá láàárọ̀ ọ̀la. Lára àwọn ọmọ Yorùbá àtàtà kan náà ti dé láti Miami láàárọ̀ yìí. Mo ti dé Heathrow láàárọ̀ yìí, ó wà níwájú mi bí ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ń pè ní Azeez Gbadéṣeré. Nítorí pé àwọn tó bá wá wà l'Amẹ́ríkà ò lè dé, káwa táwa wà ní UK wá sọ pé àní wá. Àwọn ò rojú owó ticket tó fi ń bọ̀.
Torí pé wọ́n mọ̀ pé nǹkan tó ọmọ Yorùbá bá náà wọ́n ń ṣe, àwa náà ń lọ sí Amẹ́ríkà torí Alájà Queen náà ń lọ represent wa, a dẹ̀ dúpẹ́. So now, to bring it back fún bàbá mi Ọmọborí Owó, kí n má gbàsìkò púpọ̀. A bá ní Yorùbá nation no going back, it is not by mouth, it is by the presentation. Kódà kí n má sọ̀rọ̀ jù, bàbá wa Amọ́dẹmájà máa wà láàárín wa.
Bẹ́ẹ̀ni.
Tí mo dẹ̀ confirm ẹ̀, torí pé olóyè tó ń bọ̀, èèyàn ńlá ni. Kò wá ń ṣe olóyè ló ń bọ̀ o. Olóyè rán gbogbo ọmọ Yorùbá níṣẹ́ pé òun ń bọ̀, ká retí òun, ó dẹ̀ máa dé. Ẹ mo kàn fẹ́ flash ẹ̀ díẹ̀ ni. Lẹ́tà yìí dé láàárọ̀ yìí through DHL látọ̀dọ̀ bàbá wa emeritus. Ẹ èmi ni mo sign ẹ̀. Ẹ àwọn tó bá mọ code DHL, ẹ ti rí DHL lélẹ́yìí, ó ṣẹ̀ wọlé láàárọ̀ yìí ni. Èmi ni mo sign ẹ̀ tí bàbá wa fi ránṣẹ́ sí pé lẹ́tà yìí o, ẹ ó gbọ́dọ̀ kan bìkan nílùú ìlọ́la dàmí níjọ́ Saturday yẹn lágbára Ọlọ́run, ká fọkàn wa balẹ̀. Ẹ adúpẹ́ lórí YSDM. Títí di 3 o'clock UK time lánàá, mo sì ń bá bàbá wa Ọ̀túnba Adémọ́lá sọ̀rọ̀. Adúpẹ́ lọ́wọ́ wọn. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ẹni tó bá wá wà ní Nàìjíríà, ẹ̀yin náà mandate ìkànnà àwọn ọ̀rẹ́ yín, family yín nínú UK pé kó lọ represent yín, and I think that would be the best thing tẹ́ lè ṣe fún wa, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, pé èmi ò ní sí níbẹ̀, but mo rán family mi kan kó wá represent mi. Fẹ́jẹ̀ ń dánu dúró báyìí, but gbogbo ètò important.
Ètò wo la ṣe fún àwọn arúgbó àti àwọn abarapá?
Ẹhẹ́n, Ẹ ọ̀pọ̀lọpọ̀ ní àwa ò ní lè rìn àwọn ìrìn kan nínú journey tẹ́ ń sọ yìí, torí pé ìrìn ẹ̀ máa fẹ́ gùn díẹ̀. Àwọn committee ti wá calculate, torí pé bíbá yìí a máa ń calculate, a máa ń bring gbogbo nǹkan tó bá ṣe train wa nílùú yìí nìyẹn, pé tàbá kódà bí èèyàn bá wọnú ṣọ́ọ̀bù, tẹ́ ẹ̀ bá fi àyè àwọn tó máa lo disability wheelchair wọlé irú store yẹn, kódà till wọn gbọ́dọ̀ wá sísàlẹ̀ díẹ̀, torí pé ẹlòmíì kò ní lè, torí orí wheelchair ló wà. Ìyẹn làwa náà ṣe wá wò kódà níta máa ṣe ni pé ó cost wa lówó tó pọ̀. A dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹnì kankan fún bọ́ọ̀sì yẹn, yàtọ̀ fáwọn tó ní ẹgbà contribution, tá a dẹ̀ ṣe ń gba donation, torí donation part of it ni. Àwa ti gba open roof bus. Dálájà ṣe ń monitor weather, mo lè sọ fún yín pé weather ti Miami tí ẹ̀gbọ́n mi sọ fún mi ní èní, ẹ ẹ ẹ kí lẹ pé weather yẹn, weather yín? Hurricane. Àwọn ò ní rí hurricane níjọ́ Saturday.
Lágbára Ọlọ́run.
Hurricane ò ní dé bí báyìí. Gbogbo ibi tó bá máa dé ní Miami yẹn, kọ́ ló ń ṣọ́ àwọn tó wà ń bẹ̀. But níjọ́ Saturday, open roof bus la máa lò, tó lóye náà máa wà lókè, táwọn ìyá wa máa wà pẹ̀lú ẹ̀, àwọn ìyá wa tí wọ́n ní challenges, àwọn èmi ò like máa lo abarapá, àwọn physical challenge tí Ọlọ́run dá dáadáa, but for one reason or the other, that is the situation.
Àmín.
So ẹ̀yin tẹ́ wá fẹ́ wá yẹn, kò jẹ́ ká mọ̀ so that ká lè book yín in. Wọ́n ti ń faṣọ wọn látẹ̀ǹkan ara ẹ̀ náà lélẹ̀. Aṣọ yẹn nice gan, ó dẹ̀ kò sótútù kan tó fẹ́ mú. Tíyàn bá ti wọ̀n kankan sábẹ́ tó wá gbélé ilé ẹ̀ nídìí jacket ẹ̀, tẹ́ bá tún gbé jacket, tẹ́ tún wọ eléyìí, á ti pọ̀ jù. Ẹ kò dress warm, kẹ́ wá gbélé ilé lórí. Ẹ̀yin tí ẹ̀ tí ì rà, £25. Timing láti post ti fẹ́ late ní sí, torí Alájà Queen Ara ṣe wàhálà gan-an.
Ó ti late. Ó ti late.
Ẹ ká lọ post office, but interface ni pé gbogbo ẹ̀yin tẹ́ ní dinner ticket lọ́wọ́, tẹ́ dẹ̀ ní aṣọ, ẹ gbà níbẹ̀. Ẹ̀yin tó kù, ẹ níjọ rally, à make it available. But n tẹ́ lè ṣe ni pé bóyá kẹ́ mú cash dání or kẹ́ ti ṣe transfer yín pẹ̀lú receipt. A máa mandate èèyàn kan tó máa bá wa ṣe gbogbo wàhálà yẹn, torí pé níjọ́ yẹn àwọn committee máa busy. A fẹ́ monitor a lot of the event. Then surprise kan máa tún wá níjọ́ Saturday yẹn látọ̀dọ̀ bàbá wa Bishop Adesina. Kódà wọ́n ní kí n má sọ jáde.
Ẹ má sọ, má bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní Saturday yẹn gangan ni presentation yẹn máa wáyé. Wọ́n ní ká fi sílẹ̀ bẹ́ẹ̀ pé bó ṣe lọ nìyẹn. So mo kí gbogbo wa. Àwọn ọmọ ibo láti máa wá rí gbogbo eléyìí wò? Yorùbá World Media, a máa make sure pé Zoom máa jáde tó máa communicate sí àwọn studios wa tó wà káàkiri. A dẹ̀ ní studio káàkiri. A ní studio ní United Arab Emirates. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Àwa náà ti ní studio. A ní studio ní South Africa, a ní studio ní America, a ní studio ní Nàìjíríà, a ní studio ní Benin Republic, a ní studio ní Hong Kong, a ní ní Japan.
Japan. A ní Japan.
So when Yoruba Nation rally comes up on Saturday under the Yoruba World Media, You are getting signal from every part of the world. That means nobody will miss out. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Thank you so much.
Ṣe.
Òun náà ni ẹ ti gbọ́ yìí, gbogbo ẹ̀yin èèyàn wa, pé ó ṣe pàtàkì fún wa kí a jọ jáde ní ọjọ́ ọ̀hún, kí a jọ túyáyá ká túyà jáde, nítorí wípé ètò ọ̀hún yóò rinlẹ̀, yóò sì mí gidi. Láì ní dènà pẹnu, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá wa Prince Albert.
Vice president náà wà nílé.
Prince Albert ni màá wá padà wá sí ọ̀dọ̀ Ajia Queen Ara. Níbi ó dẹ̀ mo rí pé vice president wa náà ti wọlé.
Vice president vice President wà nílé.
Mo rí pé wọ́n ti wọlé. Ẹ jẹ́ kí n sáré pe Prince Albert náà. Prince Albert, mo fẹ́ kí ẹ̀yin ó bá mi mú ìgbọnnu yìí dání. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bu ẹnu àtẹ́ lu olóyè Sunday Igboho, wọ́n sì fẹ́ da omi ìrẹ̀wẹ̀sì sí lọ́kàn. Àwọn kan ní ó gba 1.6 billion. Gbogbo ọgbọ́n tí wọ́n sì ń dá, òun náà ni pé kí rally yìí kó má lè wáyé, òun náà ni kí a má lè rí ètò yìí ṣe. Mo fẹ́ torí pé mi ò mo forí pé ẹ bá mi pẹ̀tù sí àwọn èèyàn lọ́kàn wípé ìbàjẹ́ ènìyàn ni kò dáṣẹ́ Olúwa dúró. Ibi tí Ọlọ́run sọ pé olóyè yóò dé, ó ti débẹ̀ náà.
Iṣẹ́ Olúwa dúró.
Olóyè sì ti gòkè odò kí afárá kó tó já. Ẹ ṣé pọ̀, bàbá wa Prince Albert.
Ẹ mo kí gbogbo ilé o. Orúkọ tèmi ni Prince Albert Olúṣọlá Àyànfẹ́.
Àròjù yín o. Bẹ́ẹ̀ ni.
Mo ti open camera.
Ó yá, ojú yín ti dá bẹ́yẹn, yes.
Ah, lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé. Olóòtú, mo kí ẹ pé ètò. Mo kí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi o. Àkókò lè dá o, àdẹ̀kù fọmọ ènìyàn ṣe. Orúkọ tèmi ni Prince Albert Olúṣọlá Àyànfẹ́ Elédùmarè. Tẹ́rí, mo kí gbogbo ẹ̀yin committee, event committee tí ẹ gbé ètò náà dání. Alálẹ̀ a máa jẹ́ kójú wa ṣe o, ojú òní tì wá ní àṣẹ Èdùmàrè. Lórí iṣẹ́ rí látìgbà ìwáṣẹ̀ ó ní ètò ká bára wa jẹ́ ló ti wà. Even gan, tẹ bá rántí dáadáa nínú Bíbélì, pẹ̀lú gbogbo iṣẹ́ tí Jésù ṣe, àbálọ àbábọ̀ ẹ̀, àwọn èèyàn sì ń fẹnu ṣáátá ẹ̀, wọ́n ń fẹnu pẹ̀gàn ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Nínú Àlùkùránì náà, pẹ̀lú ìwọ̀nba iṣẹ́ tí Muhammed tó ṣe, àwọn èèyàn sì pẹ̀gàn ẹ̀. Wọ́n lé kí ló ń sọ kiri ń sìn, ó ń bọ́mọ ọdún 6 sùn, ó ń bọ́mọ ọdún 7 sùn, gbogbo tó lè rí sọ nìyẹn. Wọn ò rí nǹkan gidi tó ṣe. Tó bí ó ṣe rí nìyẹn, ṣe rí gbogbo omi ìrẹ̀wẹ̀sì yẹn, wọn ò lè rí dà sí olóyè lọ́kàn. Àti aláyédáyé, nítorí ẹni tó bá ń ṣe nǹkan dé gidi, wọn ò lè rí sọ, wọn ò lè rí nǹkan gidi sọ. Gẹ́gẹ́ bí ẹnìkan níjò ní ni ẹ máa fi làákàyè de àwọn èdè tí mo níjò ní bí Ìbàdàn bá máa sọ á níjò ní. Nígbà tí ẹnìkan ò wí jò ní, wọ́n ní kólóyè ẹ ó ní ọwọ́ nínú ikú ẹnìkan. Lẹ́yìn náà ti rí pé àbálọ àbábọ̀ ẹ̀ lórí irọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́ sà, bẹ́ẹ̀ kọ́ mà? Lórí irọ́ ni.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀hẹ́n, tó gbé kalẹ̀ o, irọ́ òun ló máa ń rìn jù, irọ́ ló rìn ju òdodo òtítọ́ lọ. And ẹ̀dẹ̀ wá wo, wọ́n wá ní pé Yorùbá tó wá lọ, wọ́n bọ̀, wọ́n ní pé 20 ọdún tí irọ́ tó ti ń rìnrìn ẹ̀, ọjọ́ kan tó títọ́ bá gbéra báyìí, kọ̀mọ̀ ó máa bá ní wàrà ṣèṣà ni. Bó ti wù kán pẹ̀gàn olóyè tó, bó ti wù kán fẹnu láti fi wá wò ó bóyá àwọn lè fẹnu ẹnu já olóyè bọ̀, irọ́ ni, irọ́ ni. Ọlọ́run ò gbà fún wọn, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn, àwọn alálẹ̀ Oòduà ò ní gbà fún wọn.
Àṣẹ.
Gbogbo ìwà sẹ́yìn tán rò pé àwọn lè wa òmìnira tá a gbé dání tán lè wà sẹ́yìn. Onítìrí onídọ̀tí wà, Ọlọ́run ò fún ṣe. Àbálọ àbábọ̀ òmìnira 2022 dà, òun dà lé ní báyìí, ó ti forí ṣánpọ́n. Àdèdè gbogbo wọn kọ̀ọ̀kan, gbogbo àwọn tó jọ ń ṣe kùrùkẹrẹ, tó jọ ń ṣe àbòsí, àwọn dà báyìí lé ní báyìí, gbogbo wọn ti forí ṣánpọ́n. So ẹni bá gbé òtítọ́ dání, òtítọ́, wọ́n ní irọ́ irọ́ dẹ́ ọjà ṣe ló ń tà wàràwàrà. Òtítọ́, àwọn èèyàn kì í fẹ́ ra òtítọ́.
Ẹ bá gbé òtítọ́ dání, ẹ̀yin ẹ lọ́wọ́ ẹni tó gbé òtítọ́ dání, kẹ́ wo ẹni tó gbé irọ́ dání, ẹ máa rí bí irọ́ ṣe ń tà wìrìwìrì. Torí ẹ̀ ni wípé a lè fi irọ́ wé òtítọ́, ó jìnnà síra wọn. Òkùnkùn jìnnà sí ìmọ́lẹ̀. Àwa la máa lékè torí pé ó bàbá tiwa olóyè Májàsọ́lá Babádámì, Ọlọ́run ti gbé sókè, kò ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Àti gbogbo àwa tá a gbé ìjàngbara yìí tá a gbé dání lótìtọ́ àtọkàn lódodo, a ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Òkè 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 la máa lọ. Gbogbo ibi tá a bá tẹ̀ sí, tá a fọkàn sí, à débẹ̀, à kọjá abẹ̀ láyọ̀ àtàlàáfíà. Olóòtú, ẹ má wulẹ̀ jẹ́ kí n dènà pẹ̀lú torí pé a ti pẹ́ díẹ̀ lórí ètò yìí. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ti wà lórí ìkàlẹ̀ o. Mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa o. A máa ju gbogbo wa ṣe o. Kóìkì, mo kí ẹ gidi gan ni o. O kú fọmọnìyàn ṣe. Ẹ ṣe wá rí lẹ́ẹ̀kan lóòótọ́ o, spokesman olóyè ni ẹ, ó yẹ kó ètò bá tún lè tó tún máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ, kó tún ṣe, torí pé òyìnbí kẹ́ni lè ṣe míì ni. Mo kí gbogbo wa pátápátá láàyè ẹnì kankan sílẹ̀. A máa ju wa ṣe o. Wọn ò lè já olóyè bọ́ o, wọn ò ní lè já olóyè bọ́. Ọlọ́run ò ní fún wọn ṣe láṣẹ Èdùmàrè. Ẹnu ẹnu báyìí òun lẹsẹ̀ fi ń pàpọ̀ ojú ọ̀nà kẹrì àmú lẹ́nìí àmú lọ́la. Ẹnu ẹnu bọ́ ṣe sọ, òun lẹsẹ̀ fi ń pẹ̀kọ́ ojú ọ̀nà. Wọn ò ní rólóyè jábọ́lẹ̀ o. Òkè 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 lọ́lọ́ olóyè ó mọ̀ ọ́ o. On behalf of gbogbo wa, mo kí olóyè in advance pé wọ́n kú ewu ọjọ́ ìbí o. Lágbára Ọlọ́run Ọba, ẹ̀mí wa á gùn kọrin kése fún wa o. Àti gbogbo wa náà tàjọ jẹ́ tàjọ gbé ìjàngbara ìdání, ẹ̀mí gbogbo wa á gùn kọrin kése fún wa. Á kí bàbá wa Emeritus Stephen Adébánjí Akíntóyè. Mo kí bàbá wa dáadáa dáadáa. Wọ́n kú ìfọ́, wọ́n kú bàbá, kú bàbá tọ́lọ́run fi wọ́n sí. Àdúgbò àyàn Ọlọ́run lógo lórí wọn. A ní fẹ́nikẹ́ni ṣàwátì o. Mo kí gbogbo nílẹ̀ kan sí o. Ẹ kú kalẹ̀ o. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, adúpẹ́, ẹ kú òun láti àtàtàárọ̀. Olódùmarè ọba yóò ràn wá lọ́wọ́ ládùúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi pe fáìṣì àmọ́ wa náà kí àwọn náà láti kí àwọn náà kí wọ́n bá wa dá sí ìyẹn bàbá wa Kẹ́hìndé, ṣé mo gbàṣà Àbẹ̀bí àbí ṣé mo gba orúkọ yẹn torí rẹ̀ pé
No, vice president.
Vice president àwọn, ok, ẹ bá mi kọ́ wọ́n á fi ìgè wọ́n á fi ìgè Ẹ ṣeun gan ni mọ́mí wọ́n ẹ bá gbóhùn sókè mà.
Ó Mo kí gbogbo wa o. Ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú ètò. Mo kí olóòtú, ẹ kú iṣẹ́ ìlú. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ti wà níkàlẹ̀. Mo kí White Lion o, ẹ kú iṣẹ́ takuntakun gbogbo wa pátá. Lákọ̀ọ́kọ́ mo kọ́ kí gbogbo ọmọ ládéládé, mo kí lóyè lóyè, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátá nílé lóko, àwa káàárọ̀ oòjíire. Olódùmarè á dá wa sí o. Ẹ ti gbọ́ gbogbo làbárè ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá mi àti ìyá mi tí wọ́n ṣẹ̀ sọ gbogbo àdáwọ́lé wa eléyìí tí a fi ń wá ìgbáyé gbádùn fún àwa ìran Yorùbá, tá a fẹ́ kí ìran wa ó parun, tá a fẹ́ kí ìran wa ó dẹrú àwọn ẹrú. Lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ kí bàbá mi Emeritus Professor Banji Akíntóyè. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí bàbá náà, mo fi pé orúkọ bàbá náà, orúkọ la fi ń pọba aládé. Mo kí bàbá náà kú iṣẹ́ ìlú, kú iṣẹ́ ìran, kú ìgbìyànjú, kú wípé àníran mi tọ́lọ́run dá mi sí, wọn ò ní kú, wọn ò ní parẹ́, wọn ò ní di 1% lórí ilẹ̀ alààyè. Àwa gbé nípa ò nípa gbé wa pàtán. Mo kí bàbá náà kú iṣẹ́ ìlú o. Mo wá kí bàbá mi ẹkùn ọkọ Fúlàní, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá tó fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ ti ìran tí Olódùmarè ọba tó dá ayé tó dá a sí, bàbá tó dẹ̀ fi tiẹ̀ sílẹ̀ tí ò wo ìrora àti ìnira eléyìí tí ẹ má pààrọ̀ mímọ́ tí wọ́n dáwọ́lé, eléyìí tó kó bá wọn, ṣùgbọ́n tí wọ́n sì ń sọ wípé àní no going back, ìran mi gbọ́dọ̀ ní security, ìran mi gbọ́dọ̀ rí ìgbáyé gbádùn lórí ilẹ̀ tọ́lọ́run fi fún wa. Mo kí bàbá náà kú iṣẹ́ takuntakun. Mo wá kí gbogbo àwa tá à ń tẹ̀lé wọn pátá, tí mo lè dárúkọ àti tí mo lè dárúkọ, a kú iṣẹ́ takuntakun. Olódùmarè ọba tó máa ń san iṣẹ́ rere fúnni nínú ayé, ó máa san iṣẹ́ náà fún wa ní àṣẹ Ọlọ́run. Orí olórí Ò ní gbà ṣe wá ṣe, wọn ò ní fi pósí, wọn ò ní fi àti flower, wọn ò ní fi dá wa mọ̀ níjọ́ tí ẹ̀san oore tá à ń ṣe yìí tó bá dé. Àwa àtàwọn àrọmọdọ́mọ wa là ó jẹ́, torí mo mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá á wá sí ìmúṣẹ lórí ojú ẹ̀mí gbogbo wa. Ohun tá a gbé wálé ní, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, tí gbogbo àwọn ìyá mi àti bàbá mi àti White Lion tí wọ́n ti yànnàná ẹ̀, òun náà ni mega rally, 1 million mega rally pẹ̀lú dinner. Event méjèèjì yìí tó kàǹkà yìí tó máa kalẹ̀ nílùú London. Dinner yìí máa wáyé ní Hilton Kensington ní London ní on the 11th of October, that is ọjọ́ Friday, ọjọ́ ológo. A bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá far and near, tẹ́ wà ní Europe, tẹ́ wà ní UK, tẹ́ ẹ láǹfààní pàápàá láti lè ra ọkọ̀ òfurufú láti wá síbí, kẹ́ ẹ wá fi ẹ̀mí ìmoore hàn fún bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ohun tá a ṣe, ìdí tá a ṣe gbélé kalẹ̀ nípa wá ran Yorùbá, a kì í really fẹ̀mí ìmoore hàn fún ẹni tó bá ṣoore fún wa. Eléyìí nínú sàkún tiwa rí i pé ó ń pẹ̀lú nǹkan tó dàbí pé ó ń dà ràn wá láàmú, tó ń jẹ ìran wa níyà, kọ́ lọ́ máa jẹ ìran wa níyà. Eléyìí la rò pé ẹni bá ṣe é, ẹ jẹ́ ká sọ fún lójú ayé ẹ̀ pé ó ṣe dáadáa. Ẹni tó bá tún kù díẹ̀ káàtó náà, ẹ má jẹ́ ká ṣàbòsí, ẹ má jẹ́ àfigbá kan bọ̀kan nínú. Ẹ jẹ́ ká yànnàná ẹ̀ pé bó ṣe ṣèràn yìí, àtúbọ̀tán rẹ̀ ò lè dáa. Eléyìí tí bàbá wa Olóyè Ìgbòho ṣe pẹ̀lú gbogbo àwa àwọn tá à ń tẹ̀lé wọn, àtúbọ̀tán ire òun ló máa jẹ́ ti gbogbo wa láṣẹ Èdùmàrè, torí iṣẹ́ ire ni nínú ayé. Àwa ní ká wá yin bàbá yìí, ká wá fi fẹ̀mí ìmoore hàn, torí ohun tó lost ó ti pọ̀ jù. Ọ̀pọ̀ ló sá fún wọn, ọ̀pọ̀ business partners gan ló yẹ̀ pé, ah, ohun tẹ́ni ìdáwọ́lé ó pọ̀ pọ̀ pọ̀, àwa náà mọ̀ pé ó pọ̀, ṣùgbọ́n òkè ni wọ́n, arógun má tìdí ni wọ́n, arógun má sá ni wọ́n. Wọ́n dúró bí òkè, wọ́n dẹ̀ láwọn ò ní yẹ̀ láéláé nígbà tí ẹ̀mí bá ṣì ń wà nínú àwọn. Eléyìí la wá wò ó pé ẹ jẹ́ ká gbórí fún ẹni tí orí bá yẹ. A wá tún bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lágbára, tẹ́ ẹ nípò, á ní kẹ́ ẹ wá bá wa dine and wine on the 11. Ticket is £100, kò pọ̀ jù rárá, kò tówó ilé ọ̀sẹ̀ kan, kò dẹ̀ tówó bus pass ọdún kan, kò tó tọ̀sẹ̀ kan gan tá a bá ní ká ṣírò ẹ̀ pẹ̀lú train, kò tówó train. Eléyìí, owó tá a fẹ́ fi gbé ìran Yorùbá lárugẹ ni, tí àwọn onílẹ̀, àwọn alálẹ̀, àwọn tí Ọlọ́run kọ́kọ́ dá sínú ìran yìí, tí wọ́n fún wa ní èdè àti àṣà tó jẹ́ ká máa sọ̀rọ̀ yéra wa, tí wọ́n dẹ̀ máa appreciate wa látara Olódùmarè tó dá ayé. Ẹ jẹ́ ká túyáyá, ẹ pé gbogbo nọ́mbà tẹ́ rí nínú jingle àti ní ara poster yẹn. Ẹ pé bàbá wa Kóìkí, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ẹ pé bàbá wa Àjíà Queen Nara, ìyá wa Àjíà Queen Nara. Ẹ pé mi Kẹ́hìndé Àbẹ̀bí Ìgè Àdùbí, ẹ pé ìyá mi Yèyé Tóyìn Ọláoyè, gbogbo àti màmá mi Àbíkẹ́ Akínpẹ̀lú. Gbogbo nọ́mbà yẹn wà níta. Oòrùn tó wà níta yóò taṣọ gbẹ o. A sì need more people láti wá dine and wine with bàbá wa olóyè on the 11. Ṣé wá rí on the 12? Ìyẹn lé, ìyẹn gangan la fẹ́ fi gbóhùn sókè wípé ìran ni wá, ìran tó ládé, tó lágbára, òun ni àwa káàárọ̀ oòjíire, àwa Yorùbá. Òun la fẹ́ fi lọ sí BBC London, Oxford Circus, Downing Street. A fẹ́ rìn káàkiri gbogbo ibi tó jẹ́ peculiar places, gbogbo tó jẹ́ peculiar places tí tá a mọ̀ wípé àwọn nigi wọ́rọ́kọ́ tó ń da ìran àti ilẹ̀ Yorùbá wa rú àti gbogbo Nàìjíríà pátápátá pàápàá. Torí ẹ jẹ́ ká gbé wo, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, ẹ rí i wípé nígbà tó fẹ́ dìbò, tó fẹ́ ṣe presidency wọn, kó má ò sí níbẹ̀ yẹn lọ́wọ́ lọ ti wá debate. Ṣé London ló fẹ́ rule ni? Ó jẹ́ kẹ́ ti mọ̀ pé ìtàkùn kan ó ṣàgbè tó ṣelégédé síbì kan tó ń dààmú ìran wa, ṣùgbọ́n tí àwọn onílẹ̀ Olódùmarè tó dá ayé tó sọ pé kẹ́nikẹ́ni má oppress àwa ìran Yorùbá mọ́, tó ní ká ló ní lógo kó má lògo wa mọ́, bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí tí ò ní yí padà. Eléyìí la fẹ́ fi gbóhùn sókè láti facilitate exit àti ìgbáyégbádùn ìran àwa Yorùbá. Ìyà tó ń jẹ wá lórílẹ̀ Yorùbá pọ̀.
Omi dẹ̀ pọ̀ jọkà lọ fáwọn president yín, àwọn kọ́ ló ń rule o. Ẹ má jẹ́ àtọ̀ra wa jẹ. Then greed, ó tún ti pọ̀ jù. Eléyìí la ní àwọn ìyá wa ń kú, àwọn bàbá wa, ebi ń pàlú, ebi ń palẹ̀. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká pariwo fáyé gbọ́, ẹ jẹ́ ká gbóhùn sókè. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá pátá, gbogbo ọmọ àwọn onílẹ̀, ọmọ alálẹ̀ pátá tó bá ń bẹ nínú United Kingdom tàbí Europe tàbí ibi tó lágbára tó nífọ̀n láti lè ra ticket, ẹ má ṣaláì bá wa wá sí ibi rally yìí. Ó wà very important gẹ́gẹ́ bí ìran tí Ọlọ́run dá yín sí. A bẹ̀ yín wípé kẹ́ ẹ tú yáyà, kẹ́ ẹ tú yáyà láti aago 9:30 àárọ̀ ní on the 12th of October. A máa wà láti BBC Oxford Circus. Ibẹ̀ la ti máa ń ṣe rally, tá a ti máa ń káàkiri palace, a máa káàkiri gbogbo àwọn ibi tí a mọ̀ wípé tí ohùn wa bá dé, gbogbo àgbáyé á gbé, wọ́n lè gbọ̀rọ̀ wa rò, wọ́n lè gbà wá kúrò lọ́wọ́ alágbára tó ń da ìran wa láàmú, wọ́n lè fi gbóhùn sókè. Torí bá a para wa, bá a jagun, orí round table náà la máa parí ẹ̀ sí. Bá a dẹ̀ jagun, bá a lo diplomacy, tá a bá rí, tá a bá fegun òtòlótó, orí round table náà la sì máa parí ẹ̀ sí. Eléyìí la ní ká ṣe wípé àwa ìran Yorùbá, a kì í ṣe apààyàn, a dẹ̀ a kì í fi ayé ní ẹnikẹ́ni lára. A máa ń wá peace, a máa ń wá unity, a máa ń wá harmony. Eléyìí la ní ká wá gbóhùn sókè. Ó jọ̀ọ́, gbogbo Yorùbá tẹ̀ ń gbọ́ wa, àtẹ̀yin tẹ̀ sì máa gbọ́ wa, àti Yíbò àtàwùsá, tẹ mọ̀ pé ilẹ̀ Nàìjíríà yẹn ó ń lé gbogbo wa jáde, ilé ò gbà, ó sọ gbogbo àwa èèyàn di jápa, a lè gbé nílùú wa tó ní resources, tí ilẹ̀ kún fún, tó wà vital láti fún wa lóúnjẹ, tí òòrùn ń yọ lásìkò. Wọ́n wá ń lé wa dànù, wọ́n fi gbogbo agbára ayé, wọ́n fi lé wa dànù, wọ́n fi system ilẹ̀ Nàìjíríà, wọ́n fi ń lé wa dànù. Ẹ jẹ́ ká wá gbóhùn sókè. Ẹ jọ̀wọ́, ẹ bá wa, ẹ join. 1 million rally ni a dẹ̀ fẹ́ ká pé 2 million, a fẹ́ ká pé 5 million gẹ́gẹ́ bí àwa ìran dúdú pàápàá. Ẹ jẹ́ ká extend kinní yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa wá o, ẹ má ṣaláì wá, abẹ̀yìn ni. Lẹ́ẹ̀kan sí i, a sì ní availability fún ticket ní on the 11th. A sì ní almost 20 or 20 something availability.
Ó ti kù mẹ́sàn-án, ó ti kù mẹ́sàn-án báyìí, ó ti kù mẹ́sàn-án.
Ah, okay.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó kù mẹ́sàn-án.
Ó kù mẹ́sàn-án, all right. Ẹ jọ̀wọ́, a ní Ẹ ti gbọ́ nǹkan tí ìyá tèmi sọ yẹn, Àjíà Queen Ara.
Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa.
Màmá náà, ní ọjọ́ tí nǹkan tí oríire orílẹ̀-èdè Yorùbá bá dé, Olódùmarè o, gbogbo àwọn ìyá yìí àtàwọn bàbá, àwọn bàbá yìí, Ọlọ́run ò má jẹ́ ká fi kankan ṣàwátì, àti àwa náà àti olóyè ọmọ Adéyẹmọ.
Àmín Jésù. Àmín Jésù.
Àwa àtàwọn ọmọ àtàrọmọdọ́mọ wa ni kó jèrè ilẹ̀ náà, eléyìí tá à ń wá fún àlàáfíà. Ìyá náà gbìyànjú, wọn sùn, wọn wo. Ẹ jọ̀ọ́, ó kù mẹ́sànán. Ọlọ́lá nìran Yorùbá, ọlọ́rọ̀ ni wá, alájé ni wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ra ticket mẹ́sẹ̀ẹ̀sán yìí báyìí báyìí. Gbogbo ẹni tó bá rà á, Olódùmarè nínú àánú ẹ̀ á tún pèsè ọlá sí fún yín. Ẹ wá bá wa yẹ́ bàbá wa olóyè Ìgbòho Òòṣà sí. Ẹ wá bá wa kún bàbá wa olóyè Ìgbòho Òòṣà lọ́wọ́, torí inú dídùn lẹ́yìn Yorùbá ló ń mórí yíyá wá. Ẹ má bínú pé mò ń pòwe. Inú dídùn, ẹ jẹ́ ká fi ìdùnnú hàn wípé bàbá náà ṣeun tí wọn ò pààrọ̀ wa tán ká tó tají, torí àwọn ni tajítají, olùtají, alápají ni wọ́n. Àwọn ló ta gbogbo àwa tá a lẹ́nu yìí, àwọn ló ta wá jí o. Àti ẹ̀ mọ̀ pé a lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ha, wọn ò fẹ́ ká ríran rárá, ṣùgbọ́n Ọlọ́run ọba ó gbé bàbá yìí dìde. Wọ́n fi ìgboyà àti takuntakun, wọ́n fi dìde láti sọ̀rọ̀ sókè. Abẹ̀yìn, mẹ́sàn-án ló kù. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ra ticket yìí, £100 ni. Then a fẹ́ sọ nípa fleece ní, a ní fleece tó pọ̀, torí pé a fẹ́ wà in unity. Ìṣọ̀kan ló láyé, ìṣọ̀kan la lè fi rí orílẹ̀-èdè. A fẹ́ ṣe ẹlẹ́yàmẹ̀yà, a fẹ́ dúró ní ọ̀kan. So a ní fleece tó jẹ́ tó máa gba òtútù, torí a ti mọ àsìkò yìí, kì í ṣe pé ó tutù lọ títí, ṣùgbọ́n weather yẹn ò gbóná lọ títí. So ohun tó lè dáàbò bò wá tá a fi ní feel cold, £25 ni, tó dẹ̀ wọjú, tó jọjú, quality, tó jẹ́ pé tẹ́ bá dé kinní, ẹ̀ lè ríra lúrú ẹ̀. A ṣe é nítorí ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ fi mọ̀ bá ṣe ní Àfínjú àti fáàrí sí ni. Ẹ wá bá wa ra fleece, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá sí rally on the 12th of October. Ẹ bá wa ra fleece, ẹ pè wá, then ẹ lè pick ẹ up ní àárọ̀ ọjọ́ yẹn gangan pé a fẹ́ wà in uniform. Ẹ pick fleece up, £25 ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ pè gbogbo nọ́mbà tó wà nù jingle tá a ti sọ lẹ́ẹ̀kan. Bó dẹ̀ jẹ́ pé ní ọjọ́ yẹn, bí bàbá Kóìkì ṣe sọ, ní ọjọ́ Saturday yẹn, ẹ lè ra fleece yìí láti bá wa pé ká di ọ̀kan, torí pé àìrìnpọ̀ ọmọ ejò ló ń jèjò níyà o. Tẹ̀yin gbogbo wa mọ̀ pé tọ́ka bá ju síwájú tí ṣèbé tẹ̀lé tí paramọ́lẹ̀, kò sẹ́ni tó jẹ́ gbóná wojú ẹkùn láéláé. Tí ọmọ wọ̀ bá dẹ̀ yọ lọ́tọ̀ọ̀tọ̀, kò lè lágbára kankan láti pé ṣinṣin. Ẹ jẹ́ ká dúró pọ̀. Ara ìdúró pọ̀, ara nǹkan tá lè fi showcase, tá lè fi promote unity, ìdúrópọ̀, ìjọṣepọ̀ àti ìṣọ̀kan, òun ni from our uniform, then from our àjọsọ ọ̀rọ̀ and from our goal pé ibìkan náà là ń darí sí, orílẹ̀-èdè wa, security ilẹ̀ wa, ìgbáyégbádùn ìran wa. Mẹ́tẹ̀ẹ̀ta yìí jọ wá lógún, ó ṣe kókó lójú ẹ̀mí gbogbo wa, tí Ọlọ́run á dẹ̀ jẹ́ kó wá sí ìmúṣẹ. £25 ní fleece, kó pọ̀ jù fún ẹnikẹ́ni, kò pọ̀ jù fún ọmọ aládé, torí pé ìran wa kì í ṣe olóṣì. Ọlọ́run á fún gbogbo wa ṣe. Ẹ ṣeun, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin olùgbọ́ mi, ẹ ṣeun o. Gbogbo wa à ríra láyọ̀ ní Saturday on the 12 àti ní Friday on the 11. Nínú ayọ̀ àti àlàáfíà la máa pàdé. Ẹ ṣeun gan ni. Èmi ọmọ yín náà ni Kẹ́hìndé Àbẹ̀bí Ìgè Àdùbí Kentos. God bless Yorùbá land.
Dúpẹ́ lọ́wọ́ yín màmá, ẹ ṣé gan ni. Máa fi àsìkò yìí máa fi pe màmá wa Àṣeyọrí Ọmọ Yorùbá, kí àwọn náà kí wọ́n bá wa gbé ohùn sókè nígbà tí a tún dé ìpolówó ọjà wa, nígbà tí màmá tó bá wa ti bá wa gbé ẹnu wọn sọ wa ti bá wa gbóhùn sókè náà. Màmá Àṣeyọrí Ọmọ Yorùbá, ẹ bá wa gbóhùn sókè mà. Màmá wa Àṣeyọrí Ọmọ Yorùbá, ẹ ti unmute mic.
Yes, sir. Ẹ káalẹ́ gbogbo ilé o. Mo kí gbogbo wa nínú ilé aláyọ̀ wa. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá òdodo, ọmọ Yorùbá tòótọ́, àwọn ọmọ kọ́lẹ̀ Yorùbá. Mo kí wa pé a kú iṣẹ́ ìlú. A dẹ̀ kú ìnáwó torí a ti wà nínú ìnáwó. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀míì. Mo gbàgbọ́ pé ní agbára Olódùmarè, ìgbà tí ọ̀gá wa bá fi máa ṣe àjọ̀dún ọjọ́ ìbí wọn lọ́dún tó ń bọ̀, orí ilẹ̀ èdè Yorùbá la máa wà ní agbára Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá wa sí.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè,
Àmín, àmín Jésù.
Àwa lórí ilẹ̀ Yorùbá kò ní í já sásán ní agbára Ọlọ́run.
àmín àṣẹ, àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè.
Mo kí gbogbo wa. Gẹ́gẹ́ bí prógráàmù tèmi náà ṣe lánàá tí mò ń rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà pé tó ẹ jẹ́ kí ẹsẹ̀ wa pé gbogbo àwọn èèyàn tí Ọlọ́run ràn lọ́wọ́, tọ́lọ́run gbé lọ́wọ́ sókè, ẹ bá wa darapọ̀ mọ́ wọn nílùú London kí wọ́n lè ṣe àwọn nǹkan yìí kó lè yẹ wá, kó má yẹ̀ lẹ̀, torí àwa mọ̀ pé ní agbára Ọlọ́run, nígbà tí a bá máa fi ṣe rálì yẹn, ìyanu ńlá ló máa tìdí ẹ̀ jáde fún wa lágbára Ọlọ́run. Gbogbo wàhálà, gbogbo ohun tẹ́ ẹ wá ń gbòkègbodò lórí nǹkan yìí kò ní í já sásán.
Àmín àṣẹ,
Nígbà tó bá wá tó àsìkò tí a máa ta àsíá ilẹ̀ Yorùbá ní orúkọ Jésù, gbogbo yín pátá, àtàwa tá a wà nílé, àtẹ̀yin tẹ́ ẹ wà lọ́hùn, ẹ̀mí ẹnìkankan wa ò ní í sọnù.
àmín àṣẹ, Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ,
Agbára ẹ ní délé bókun dé bá sàárè tiwa, àwa náà wà ní gbòkú tí náà ká wa mọ́lé lágbára Ọlọ́run.
àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ o, àmín àṣẹ Èdùmàrè,
Ṣe fún wa. Ọ̀gá wa náà tó wá ń ṣe wàhálà lórí wa lágbára Ọlọ́run, ó ti bẹ̀rẹ̀ lójú wọn, ìgbẹ̀yìn ẹ̀ máa ṣojú wọn. Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ ọwọ́ Agbára Ọlọ́run.
àmín àṣẹ, àmín àṣẹ o.
Àdúrà làwa fi ń ran gbogbo ẹ̀yin tẹ́ ń ṣagbátẹrù nǹkan yìí lọ́wọ́. Àwa ń fi àdúrà ràn yín lọ́wọ́ torí a mọ̀ wípé gbogbo ohun tẹ́ ń ṣe dáradára ni. Ṣùgbọ́n àbá mi sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sì ń ronú kan tàbí kejì lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ jẹ́ kí gbogbo wa lọ fìmọ̀ ṣọ̀kan. Àwọn tó wà níwájú, àwọn ni wọ́n ní ìsìn à ń lọ síbì kan, èèyàn bíi 10, ẹnìkan wá wà níwájú, ó gbé torchlight dání. Ṣé ẹ mọ̀ pé òun ló mọ nǹkan tó wà lọ́ọ̀ọ́kán tó fẹ́ rí káwa tá à ń bọ̀ lẹ́yìn ká tó rí i? Àwọn Mùsùlùmí dẹ̀ ń kọrin, wọ́n ní ẹní mọ̀nà ló yẹ ká tẹ̀lé wa jáde náà o.
sùúrù ra wá jáde tán. Gbogbo àwọn tí wọ́n ṣíwájú tí wọ́n ń kó wa jẹ yìí, kí gbogbo wa ká fi sùúrù ká tẹ̀lé wọn, ká finú kan ọkàn kan pẹ̀lú unity, gẹ́gẹ́ bí àwọn aṣíwájú mi ṣe sọ pé unity la fẹ́. Tá a bá sowọ́pọ̀, wọ́n ní ikán fara ó parapọ̀ ó mọlé, ìkàmùdù parapọ̀ wọ́n mọ ọ̀dàn. Bí gbogbo wa bá parapọ̀, a máa ṣe nǹkan yìí láṣeyọrí, tá a dẹ̀ ní rí ẹnikẹ́ni tó lè dà wá láàmú, torí òṣùṣù ọwọ̀ kò ṣeé ṣẹ́. Lówe lówe là á lùlù àgídìgbo. Mo mọ̀ pé ó máa yé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, torí ọlọ́pọlọ pípé ni gbogbo wa, àtọmọdé àtàgbà wa. Ní agbára Ọlọ́run, à á ṣe àṣeyọrí o. Gbogbo àwọn èèyàn tó wá láti Nàìjíríà wá sọ́hùn náà, wọ́n ṣe lọ láyọ̀, wọ́n máa padà láyọ̀ àtàlàáfíà pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Délé báwa náà láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé, a dúpẹ́ o gbogbo yín pé ẹ ṣé, ẹ kú iṣẹ́, ẹ kú ìnáwó, ẹ kú ìnára.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ gbogbo wa ò ní dojúrú o. Ẹ ṣé o.
Àmín àṣẹ Èdùmàrè.
Àwa náà ń bá yín bọ̀ o. Bó bá ti di ọjọ́ yẹn, a wà lórí ìjókòó, a wà létí gbọ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ó dùn mí pé ẹ lè gbé mi wọlé o. Ẹ ṣé o.
Lálàá olùlọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún, Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, tí gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùnbí Kẹ́ńtò, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégúnmọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà, tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá, tó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho. Léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dínà pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979, Kẹ́hìndé Ìgè Àdùbí lórí +447 570 320 030, Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá, YSDM pẹ̀lú Yorùbá World Media, Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Mo kí ẹ̀yin ìyá wa tí ẹ ti ń bá wa gbé ètò náà lárugẹ láti òwúrọ̀. Gbogbo wa pátápátá, láì má fi èèyàn kankan sílẹ̀ ni mo kí. Mo dẹ̀ kí bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, ọ̀nṣọmọ wa, torí irun funfun ló wà nígbọ̀n wọn yẹn, bàbá Ọmọborí Owó. Wọ́n kú ohùn láti àárọ̀. Kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára lọ́wọ́ Elédùmarè. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní ibikíbi tí ẹ bá wà lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Ọ̀ ní gbòkú ọmọ ká wa mọ́lé lágbára lọ́wọ́ Elédùmarè. No going back ni. Ẹni tó dẹ̀ ọ́ ní igba èèyàn ló máa ń rìn
Dr. Sabio, ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré fi àsìkò yìí kí màmá Usman Wahab akí màmá. Wọ́n ní àwọn màmá olóyè Sunday Igboho, wọ́n náwọn náà ń wò wá. Ẹ ṣé púpọ̀ màmá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o, ẹ gùn lẹ́mìí màmá ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wá nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho Ní agbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ tó tara tí náà jáde lágbára Ọlọ́run, Ọlọ́run yóò jẹ́ kí àwọn náà kí wọ́n yàn, Ọlọ́run yóò ṣe wọ́n ní ẹni àpèsè. Mo fi àsìkò yìí, mo fi ránṣẹ́ sí pé olóyè Sunday Igboho ní kínkín o, Usman Wahab, ẹ ṣé púpọ̀, ẹ tẹ̀síwájú.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan ni. Ẹ a ní nǹkan púpọ̀ láti sọ bí òun ṣe wípé àwọn ìyá wa Olúwatóyìn, ìyá wa Ìgè Àdùbí, Ajia Queen Ara àti brọ́dà wa Ọláyọmí Kóìkì, wọ́n ti sọ gudugudu méje yàyà mẹ́fà. Èmi máa kí gbogbo àwọn ọmọ Yorùbá ni wípé Ọlọ́run á jẹ́ ká nípàdé ayọ̀ ní ọjọ́ náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tí ẹ fẹ́ wá síbi dínà, ìkọ́ ò kì í kójó lẹ́sẹ̀, ànírógun ó jáde kò wọlé. Àwa tá tún fẹ́ pàdé níbi rally náà, Ọlọ́run á ṣe pẹ̀lú ìrọ̀rùn.
Àmín àṣẹ o.
Rally náà tún ń lọ ni o, láti welcome olóyè náà ó tún ń lọ ní pẹ̀lú tí wọ́n máa gbọ́ lórí afẹ́fẹ́ bí kan bá ṣe ń dúró nìkan náà tún bẹ̀rẹ̀ bọ̀ àkọ́ àfẹ́ máa fẹ́ ojú gbogbo ẹ̀ sí ìta ni. Bọ̀ mo mọ̀ wípé ní ọjọ́ yẹn, a máa tún announce ibi tá a tún ti fẹ́ lọ again. Tá a bá tún débẹ̀ yẹn náà, wọ́n tún máa announce ibòmíì. Ẹ máa rí nǹkan tí àwọn ọmọ Ìgbò náà tó ń ṣe látìgbà tí Nnamdi Kanu tó ti wà nínú ilé, ẹni tó jẹ́ gbákejì ẹ̀, ibo ló ti ń ṣiṣẹ́? Ibo ló ti ń ṣiṣẹ́? Ibo ló ti ń ṣe tí àwọn ìjọba Nàìjíríà tán dẹ̀ mọ̀ wípé, oh my God, eléyìí ò sí nílé, but òkò tó ń sọ sínú ilé yìí ó ga o. Mo sọ fún yín wípé a ti ṣe mistakes tó pọ̀ rẹpẹtẹ, a dẹ̀ ní láti máa correct ara wa ń sìn ni. Ọlọ́run nìkan ló mọ̀gbà àti àkókò tó máa jẹ́. Mo dẹ̀ mọ̀ pé wọn ò ní fi wá ṣàwátì lágbára lọ́wọ́ Elédùmarè.
Àmín àṣẹ o. Àmín àṣẹ.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú ò ní tì wá. Mo kí wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lọ́jọ́ títí òní. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ dẹ̀ bá wa share kó lè débi tó yẹ kó dé náà. Òun ni gbogbo eléyìí. A kí bàbá wa Chief Sunday Igboho Òòṣà wípé happy birthday. Ọlọ́run á jẹ́ kán ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àti gbogbo àwọn ọmọ ní birthday tí oṣù yìí náà tó ń bá Chief Sunday Igboho or tí Chief Sunday Igboho tán jọ jẹ́ torí A ní kí lẹ wí?
Ọjọ́ ìbí. Mo ní tó bá wọn ṣọjọ́ ìbí.
Bẹ́ẹ̀ ni, tó ń bá wọn share month. A kí yín wípé happy birthday. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a ní fojú sunkún ara wa. Gbogbo àwọn tí a ti tán ti ṣe òṣíwájú, tán ti lọ jẹ́ Ọlọ́run nípè lórí ìrìn àjò yìí, a bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run kó ṣíjú àánú wò wọ́n, kó fi wọ́n sí àyè tó dáa.
Àmín àṣẹ Èdùmàrè.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwa tá wá kù náà, a ní yọ sọnù bí igi ọwọ̀.
Àmín àṣẹ o.
Ojú ò wá ní tì wá, a ní fi àìsàn lólé ayé wa, a wá ní fìnira lólé ayé wa, wọn ò ní gbókùú ọmọ ká wa mọ́lé lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín àṣẹ. Àmín o. Àmín àṣẹ o.
Ẹrù tábíamọ ò kì í tú, ìkankan nínú wa ò mà ní tú. Àti dájọ́ ọjọ́ máa kò lágbára lọ́wọ́ Ọlọ́run ni.
O.
Àbámọ̀ wá ṣe lọ́jọ́ yẹn, ọjọ́ míì làbámọ̀ kò ní jẹ́ títí wa. Ọlọ́run ló ní ká ṣe, ó wá yẹ wá báyìí, òun ló máa jẹ́.
Àmín àṣẹ o.
Gbogbo ọ̀nà, gbogbo ibikíbi tóhùn tá a ti fẹ́ lọ ṣe nǹkan kí nǹkan tá a bá máa ṣe yìí náà, lórí wípé à ń polongo wípé ẹ gbà wá, orí ilẹ̀ aláyọ̀ lọ́lọ́run dá wa sí, wọ́n mà kó wa lẹ́rú ńbẹ̀ ni, báwo la ṣe fẹ́ jáde? Gbogbo ọ̀nà tá a bá wá gbé gbà, á máa bá àánú Ọlọ́run bá pàdé ńbẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè.
Àwọn tó náwó tán nára lágbára lọ́wọ́ Ọlọ́run, àbòdí ní tómi òkun, àbòdí ní tómi ọ̀sà, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ á fi máa rọ́pò ẹ̀ fún wa.
Àmín àṣẹ o.
Ẹ̀yin tẹ́ dẹ̀ wá ńlé náà tó jẹ́ pé ó dùn mọ́ yín láti ṣe gudugudu méje bọ̀ tí ààyè kan tàbí kejì tí ò jẹ́ ẹ̀, á kí yín. Ìwòye ọdún tó ń bọ̀, ẹ̀yin náà á ṣe gudugudu méje yàyà mẹ́fà lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo fi àkókò yìí náà, mo fi gbogbo medias tán gbà fún bàbá wa Bánjí Akíntóyè lórí òtítọ́ ni o, tán dẹ̀ gbà fún Chief Sunday Igboho Òòṣà, tán dẹ̀ tún wá gbà wípé Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀, tó ń ṣe tọkàntara wípé lótìtọ́ àti òdodo, tí ò ń ṣe pé torí wípé nǹkan tí màá jẹ, nǹkan tí màá jẹ náà máa pẹ̀lú o, because kò sí ẹni tó wá wòran tàbí báwo náà ṣe ń pè bọ̀ nínú ibi tó bá ti ń ṣe tiẹ̀ náà, wàá tún máa ṣe tìlú náà.
Àmín àṣẹ.
Mo kí gbogbo àwọn tó ń wà lórí òtítọ́ lórí ìrìn àjò yìí fún ìjẹ́ ọmọ ènìyàn wípé báwo nìran mi, ipa wo lèmi gan fẹ́ kó ń bẹ̀, tí n bá wà láyé, tí mi ò bá sí láyé, kí ni àwọn èèyàn lè rántí mi fún? Mo kí yín o wípé a kú ìfi ọmọ ènìyàn ṣe, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo nǹkan tá a bá wá fojú ọwọ́ ṣe, àní fẹ̀yìn ọwọ́ dànù, àní jọra wa lójú ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín àṣẹ
A máa jọ délẹ̀ lérí ni lágbára lọ́wọ́ Elédùmarè.
Àmín àṣẹ.
Ó kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé akúbójú ọjọ́ ṣe rí. Orí ìkànnì Yorùbá World Media Organization òun la ti ń gbóhùn sókè lọ́jọ́ títí òní, tí òní jẹ́ on the 9 of October, ṣé October ní October 2024. Mo fẹ́ lọ sí Ọláyọmí Kóìkì jẹ ni o, torí gbà Kóìkì dé bíbá ọ̀hún kò tí time èmi mo kò tí time lẹ́nu. Now, ọmọ borí owó, ẹ clap for me now. Ah, ẹ clap for me. Ẹ ṣé gan ni, Ọlọ́run á gbàdúrà wa. God bless you. One love, gbogbo ilé. Ẹ ṣé gan ni. Fún ẹni tí wọ́n wá ṣe.
Mo rí pé Yorùbá yẹn, mo rí pé ó smooth. Èmi kọ́ ni máa judge yín, Mummy Tóyìn ló máa judge yín, wọ́n máa fún yín ní mark. Mummy Tóyìn, ẹ bá mi fún wọn ní mark.
Wọ́n
Kí ni wọ́n gbà?
Wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú àbí? Ẹ bá mi fún wọn lówe kan bóyá lè gbà. Tí wọ́n bá gba owó yẹn, máa fún wọn ticket kan lọ́fẹ̀ẹ́.
Ogún ọdún tí mẹ́mẹ́ ti ń ṣoge.
Ah, ẹ gbọ́.
Ìwò ìhòòhò làkàrà wà.
Ah, thank you.
Bọ́ easy one lè béèrè
Thank you.
Wọ́n ti lọ jí wò, wọ́n ti lọ jí wò, wọ́n ti jí wò.
Wọ́n yí wò.
Mo sọ fún yín pé
Mọ́mí Ọláòyè mọ̀ọ́mọ̀ béèrè sí wọn lọ́wọ́ wọn lẹ ṣe máa béèrè irú yẹn. Ọmọ àgbà mọ̀ yẹn nà.
Simple way kọ́.
Ok, ẹ jẹ́ ó yá, Dr. Sabi, ẹ jẹ́ ó yá, ẹ jẹ́ kí n fi lẹ́yọ̀ kan. Ó yá, ẹ jẹ́ kí n fi lẹ́yọ̀, Dr. Sabi, ẹ jẹ́ kí n fi lẹ́yọ̀ kan.
Ẹ jẹ́
Wọ́n láwọn ò fẹ́.
Ẹ ṣe.
Irọ́, irọ́, ẹ jẹ́ kẹ́mi fún ọ lẹ́yìn
Ẹ jẹ́ kí n fi kọ́kọ́ fún wọn náà.
Ó dáa, mò ń
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ fún mi, ẹ fún mi, ó yá.
Ẹ ṣeun. Now
Mo ready.
Ó dáa, ẹ fún wọn.
Ok, ó dáa, Dr. Sabi, Ok, ìkan rèé.
Ok.
Ìkan ní tẹ́ bá ti gbà mọ́ wọ́n ni màá fún yín ticket kan lọ́fẹ̀ẹ́. Àwọn obìnrin kan wà tí wọn ò kì í ṣe é là wọn lójú ara, níbo ni wọ́n ti máa ń ṣe é?
Yìí ò ń ṣòwe.
Òwe ni.
Ẹ tún òwe yín yẹn paná.
Ẹ, àtẹ́wọ́, àtẹ́wọ́ náà ti máa ń ṣe báyìí, àtẹ́wọ́.
Ah!
Àtẹ́wọ́.
Sísá mi ti gbówe. Ẹ máa sanwó fún ni.
Ó dáa o, mò ń lọ lọ́nà ṣòkòtò ẹ, ṣòkòtò ẹ, ẹ ti jẹ́ kó sápá mi lẹ́yìn. Ẹ, mò ń lọ ní ọ̀nà.
Kọjá lójúde ọba tí ò kọ́ bá.
Ìyẹn ló rọ̀ jù, wọ́n mọ̀ yẹn tó bá sùn tó bá béèrè yẹn lọ́wọ́ wọn.
Kí ló kọjá lójúde ọba tí ò kọ́ bá?
Àlọ́ mọ̀ yẹn dáadáa sẹ́. Ah,
Eṣinṣin.
Eṣinṣin àìgbọ́ eṣinṣin kọ́.
irọ́ o, irọ́ o, Eṣinṣin kọ́ o, eṣinṣin kọ́ o.
Ọ̀gbàrá òjò, ọ̀gbàrá òjò.
Ẹ̀hẹ́n. Torí ẹ ti òwe yẹn ti parí, mo mọ̀ pé ẹ mọ̀, ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Tó ẹ̀yin wa, ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe.
Adúpẹ́ o.
Ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú láṣẹ Elédùmarè. Àpò àsàmùrà kò kì í gbẹ, àpò wa ò ní gbẹ lágbára Ọlọ́run láṣẹ Elédùmarè. Ẹ̀yin wa, ẹ tún pàdé wa tó bá tún di ọ̀la lórí ètò ilé tá a ṣe fún ayẹyẹ ọjọ́ ìbí olóyè Sunday Igboho, láti fi dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun, pé wọ́n tawájí wípé ìran Yorùbá ò gbọdọ̀ kú sóko ẹrú. Arákùnrin ó ní owó, ó ní ọrọ̀, ó ní dúkìá, tí ò bá dá sí Yorùbá Nation, ohun tí yóò jẹ, tí ìrandíran ẹ̀ ó jẹ, táwọn ọmọ ẹ̀ yóò jẹ, Ọlọ́run ọba ti ṣe fún un. Ṣùgbọ́n ó wípé àjùjẹ òdùn bí ẹnìkan ò bá ní òun ló ṣe dá sọ̀rọ̀ Yorùbá Nation. Lágbára Ọlọ́run, gbogbo ohun tá a wá ń béèrè fún, Ọlọ́run yóò ṣe fún wa. Títí di ọ̀la ọ̀hún tí a tún máa pàdé lórí àkànṣe tó wa.
Àmín àṣẹ o.
Kí ògbẹ́yìn tẹ́ra fún wa pátá, ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń bá wa tẹ láì, tẹ̀ ń bá wa tẹ àwọn ọ̀rọ̀ jíṣẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ lóore. Ọwọ́ tẹ fi ń bá wa tẹ̀ ẹ̀ ní fi ọwọ́ ọ̀hún ẹ̀ ní fi gbọ́mọ sí láṣẹ Ọlọ́run. Ojú tẹ fi ń wò wá ní agbára Ọlọ́run, ojú yín ò ní relédò yín láṣẹ Elédùmarè ọba lágbára.
Ẹ bá wa ẹ bá wa forúkọ wọn, ẹ bá wa forúkọ àwọn díẹ̀ kẹ́ kí wọn. Ẹ bá wa forúkọ àwọn díẹ̀ kẹ́
Ìfẹ́ tẹ wá ní sí wa, Ọlọ́run ò ní pa náà fẹ́ yín lágbára. Dátà tẹ wá lò, Olódùmarè àti Dr.
Àmín àṣẹ.
Sabi wọ́n máa bá wa credit àpò yín pẹ̀lú dátà àti ṣe sábà wà ẹ̀ka dídú ẹ̀ka máa bá dátà ń bẹ̀ ni.
Àní kẹ́ dárúkọ àwọn díẹ̀ nínú àwọn tó tí wọ́n ń tẹ tó ń tẹ láìkì tó ń appreciate wa.
Ẹ̀yin tó dá ó dá ká dárúkọ àwọn èèyàn gidi náà, ẹ bíi Mr. Ọlákúnlé, then Mr. Azeez Sikiru, then mo tún dárúkọ Dr. Sabi Talk Show, àwọn náà wà ń bẹ̀ o, wọ́n join wa o, àwọn náà join wa o.
Àwọn tiwa àwọn tiwa tiwa àwọn tiwa tiwa nìyẹn.
Ẹ ṣé gan ni o.
Àwọn bọ́dà Síkírù, àwọn bọ́dà Ọlákúnlé.
Pétérì Jonathan wà pẹ̀lú wa o.
Ah, wọ́n ṣe gan o.
Solanke Tóbilọ́lá ń wà pẹ̀lú wa, Hasan Wahab ń wà pẹ̀lú wa, WDD, ah, okay, WD 7 76 Media, àwọn náà ń bẹ pẹ̀lú Ọláyọmí Kòìkí.
Ẹ ṣé gan.
Àjọṣetò náà ni.
Oòduà gbè wá O, ẹ ṣé gan ni o.
Adésínà Wàsíù, àjọṣe náà ni, ẹ dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan ni o, a dúpẹ́ o.
Then Matthew Ọmọsùlẹ̀, àjọṣe náà ni. Àyìndé Kamorudeen, àjọṣe. Afọlábí Káyọ̀dé, àjọṣe náà ni. Rẹ̀mílẹ́kún Akínwùmí, àjọṣe náà ni.
Àìlékún Ilékùn, Ẹ ṣé gan ni o.
Just Reason, àyẹ̀mí náà reason o, Just Reason, àjọṣe náà ni. Fúnmiláyọ̀ Odúlárí, àjọṣe náà ni.
Ẹ ṣé gan ni.
Ọmọba Ọmọbọ́lájí Abdullahi, àjọṣe náà ni. Afọlábí Káyọ̀dé, àjọṣe náà ni.
Gbogbo yín, ẹ ṣeun o. Ẹ ṣé gan ni.
Olúwaṣànyà Ramọ́tà, àjọṣe náà ni. Afọlábí Kẹ́hìndé, Dẹ́níyà Adéyẹmí, àjọṣe náà ni.
Ẹ ṣé gan ni.
Monísọ́lá, ẹ ṣé gan ni. Adéníkẹ́, ẹ ṣé gan ni. Ọmọbọ́lájí, ẹ ṣé, àdúpẹ́. Àti Kẹ́hìndé, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa náà àjọṣe ètò náà ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o.
Matthew, ẹ ṣé, àdúpẹ́. Adétáyọ̀, ẹ ṣé, àdúpẹ́. Rẹ̀mílẹ́kún, ẹ ṣé, àdúpẹ́. Akànlò Lawrence, ẹ ṣé, àdúpẹ́. Bridget Awoniyi, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́. Sódùn àmì Sódẹ́yìndé, ẹ ṣé, àdúpẹ́. Òkè Ọ̀kẹ́ Owó, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́, àdúpẹ́.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Dàda Fatia, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Ẹ ṣeun o, ẹ ṣeun, ṣeun, ṣeun.
Olódùmarè yóò wà pẹ̀lú yín. Ẹ tún bá wa darapọ̀ mẹ́tò, ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá wa pín ètò yìí.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Àdúrà wa yóò gbà lágbọ́ Ọlọ́run. Títí lọ́la àwọn tá a máa pàgbé ìran àgbẹ̀ báyìí ni wọ́n laró, ìran àlùkò ni wọ́n lò sùn, rékèlèké báyìí ni wọ́n lẹ̀ fún ìwó báyìí ni òdìdẹrẹ́. Ìbàdàn ilé àwòdì, ìbárìbá ilé àti òrò, gbogbo ayé báyìí ni wọ́n nìgún. Ẹ jẹ́ kí ẹ̀fúlẹ̀lẹ̀ kó máa gbé àti òrògbó báyìí nílẹ̀ ẹ̀yẹ àwọn àgbà kókó tó ti fi inú igbó ṣe lé òkété ti foró òkìtì ṣe yẹ̀wò omi nílé ẹja, bàtà báyìí nílé ẹ̀gún. A kì í gbàkàtà lọ́wọ́ akitì, ẹ̀gún ò lè jà, òun lè tàgbà, kò sẹ́ni tí gbálẹ̀ bàbá ọmọ ní ọwọ́ ọmọ.
Bẹ́ẹ̀
Àmọ́ ayé Fúlàní sìn yìí, wọ́n ti ń gbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Àfi kí Elédùmarè kó ṣàánú fún wa. Ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ká má sì torí dúdú lágbára Ọlọ́run, ká má torí tèmi wá jí, ká má torí tí náà wá jí èmi lágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀run ayọ̀ lásùn láṣẹ Elédùmarè.
Àmín àṣẹ o.
Lálàá lọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún, Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, tí gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùnbí Kentos, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégúnmọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà, tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá, tó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho. Léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dínà pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kẹ́hìndé Ìgè Àdùbí lórí +447 570 320 030, Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá, YSDM pẹ̀lú Yorùbá World Media, Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Ní àwa ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.